Láyé, mo dúró sórí ọ̀rọ̀ tí mo sọ. Ṣe rò pé mò ń ṣeré ni? Ṣe rò pé political talk ni? Kò ń ṣe political talk o. Ọ̀rọ̀ tí mo sọ, mo dúró lé lórí. Ohun tí mo dẹ̀ máa ṣe nìyẹn. Peter Obi, má bínú. Gbogbo ẹ̀yọ́ ọmọ Obidient, ẹ má bínú. I just have to be sincere. I need to stand with my people now. Ìgbà mélòó ló kù tí màá lò láyé ẹ́? Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí o, ibi tí mo sọ ní some days ago, òun náà ni mo tún máa sọ. Ẹ bá parí pẹlẹbẹ, òun náà ni màá tún sọ. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́. Ìkọ́nú àwọn bàbá wa tá à ń bínú sí lọ́pọ̀lọpọ̀ ìgbà, táwọn náà ń bínú sí wa, bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ Matthew, àwọn ló sọ̀rọ̀ yìí. Intelligent kan wà lára pé wọ́n tún ṣẹ̀ sọ eléyìí ni. Ṣé mọ̀ pé wọ́n sọ̀rọ̀ kan ní last week? Nígbà tí wọ́n kọ́ sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ rò pé wọ́n mú un pa. Inú mi wá dùn pé Prophet Adébáyọ̀, níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn, ìjọ́ kẹta, Prophet Adébáyọ̀ náà sọ. Ṣé tèmi bá ń parọ́, bàbá Prophet Adébáyọ̀ náà máa parọ́? Kẹ́ lè mọ̀ wípé ohun tẹ́ bá gbọ́ lẹ́nu Mass BTV, confam ni. Torí ẹ̀mí ń jáde everyday, bó tiẹ̀ jẹ́ pé financial aspect ló fà á tí mi fi lè máa jáde everyday mọ́, torí ìlú tí mo wà yìí, oh my God, is something else than expensive. So now, mo ṣe sọ lọ, àwọn kan lọ bá bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n interview wọn. Wọ́n ní, "Bàbá, ẹ sọ̀rọ̀ kan, àwọn èèyàn dẹ̀ ń wò pé ọ bàbá Ọbásanjọ́ tí ó wà stable, kíní kan kìnì kan." Níjọ́ kìíní àná, ọmọ Yorùbá, ẹ bá wa pín fídíò yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó kù, ẹ jẹ́ kó rí fídíò yìí. Bóyá Ọlọ́run lè ṣe é látara fídíò yìí, káwọn náà, kí ọ̀pọ̀lọpọ̀ wọn yí ọkàn padà. Kò sí kan tí ó possible. Ìgbà míì wà, ibi téèyàn fojú sí, ọ̀nà nígbà bẹ̀. Ìgbà míì dẹ̀ wà tó pé ibi téèyàn fojú sí, ibẹ̀ lọ̀nà máa wá wà. Bàbá wa Ọbásanjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń bínú sí, wọ́n ti jẹ́wọ́ ọmọ kan o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n declare open support fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n dẹ̀ ṣe àlàyé tó pọ̀ ìdí tó fi rí bẹ́ẹ̀. Lálàkọ́kọ́, nígbà tó lóyè Sunday Ìgbòho lọ Kwara, tí wọ́n lọ launch Ìrù Ẹkùn ní Kwara, tó dẹ̀ di pé nígbà tó máa fi kúrò Kwara, tó fi lọ, tó fi kúrò for some days, tí wọn ò gbọ́ kẹ́nì kọ́kọ́ jíyàn gbé tàbí ẹnìkan ṣe kọ̀ọ̀kan àti gudugudu méje ìyá ìṣẹ́ bọ̀ kí bàbá Ọbásanjọ́ yẹn, kò sí nǹkan tó ń lọ tí wọ́n ní mọ̀. Àṣírí tó wà ńbẹ̀ nìyẹn. Wọ́n máa mọ tó ń lọ, tó ní very strong intelligence. Gbogbo tó ṣẹlẹ̀ ẹnu pé yẹn ni wọ́n máa mọ̀. Bàbá wa declare open support fún Olóyè Sunday Igboho ní ojú gbogbo ayé. Gbogbo èèyàn náà ló gbọ́n gbà yẹn. Bàbá ní gbogbo ohun tó lè Sunday kóhùn kó lè Sunday Igboho ṣe fáwọn, àwọn ti dáríjì lórí àṣeyè tó ṣe ní Kwara yìí. Dájúdájú, ọmọ àmì lọmọ yìí, ọmọ tí gbogbo àwa àgbà tá gbọ́dọ̀ rọ̀gbà yìí ká ni. Lẹ́yìn tí bàbá sọ bẹ́ẹ̀ ni bàbá wa Onírìṣà náà ṣe tí wọ́n ṣe yìí, ni wọ́n gbàlejò Olóyè Sunday Igboho, tó fún wa 100 million, tó dẹ̀ tún fún wa ní Hilux ayárabíàṣá ayára páwó wọ́n fún wa. Now, kò tún ju bí ijọ́ 3 lọ sẹ́yìn ní ìròyìn tún kan gbogbo social media pé Olóyè Sunday Igboho ti gba ìlú mẹ́jọ sílẹ̀. Nísìnyí báyìí, ó ti di ìlú 10 tí Ìrù Ẹkùn ti gbà lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, tí wọ́n ti lé àwọn Fúlàní yẹn tó sáré kàbàkàbà. Ìlú 10 ní Ìrù Ẹkùn ti gbà lẹ̀. Mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí báyìí. Nígbà tí bàbá Ọbásanjọ́ tún gbọ́ yẹn, bàbá tún jáde nísìnyí. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń send message, tẹ́ ń ní kó wá interview mi, tẹ́ ń ṣe bá tẹ́ ń ṣàwò, àwọn fásitì yìí sọ fún yín wípé ibi táwọn wà làwọn sì wà o. Àwọn sì wà pẹ̀lú ọmọ àwọn Sunday Igboho o. Ọ̀rọ̀ tÁtìkù sọ tó ní anybody tó bá tí ó bá ti support coalition yẹn, ó ń ṣiṣẹ́ fún Tinubu ni. Wọ́n ló tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní tó bá jẹ́ pé Tinubu ló máa wà ń bẹ̀ tí Ìgbòho á fi máa ríṣẹ́ yìí ṣe, àwọn declare support fún Tinubu. Gbogbo àgbáyé ló lanu pé ẹ́ Ìyẹn ní pé bàbá ìdá báyìí ṣe rí bẹ́ẹ̀ yẹn. Nígbà míì tá a bá súnmọ́ yàn tàbí tí a ò bá ní encounter pẹ̀lú yàn, a lè má mọ irú ẹni tẹ́ni yẹn jẹ́, tó yẹ pé oríṣiríṣi kan tó bá ń sọ la máa gbọ́. Irú ẹ̀ ní ti bàbá Ọbásanjọ́ yìí. Mi ì sọ pé yàn tó dáa ni wọ́n o, mi ì sọ pé yàn tí ò dáa ni wọ́n o, but mo ń sọ reality fún yín báyìí báyìí pé bàbá Ọbásanjọ́ ti quit politics, because ẹni tó bá fẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ó gbọ́dọ̀ gbé politics ẹgbẹ́ kan for real. Ẹni tó bá gbé politics ẹgbẹ́ kan lẹni tó bá support Tinubu lásìkò yìí. Yes, because tá bá wò politically, kò sẹ́ni tó máa fẹ́ support bàbá Tinubu, but tá bá ní ká fi ẹ̀yà tiwa wò ó, ká fi Yorùbá wò ó, ká fi ipò tí Yorùbá wà lé ní, ká fi wò ó, ká fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àti tó tún lè padà ṣẹlẹ̀, a máa support Tinubu. Alákọ̀ọ́kọ́, gbogbo iṣẹ́ tó lóye Sunday Igboho ń ṣe yìí, tí bàbá Tinubu bá fi lè kúrò bẹ́ẹ̀ lé ní yìí, iṣẹ́ ẹ̀ máa dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, torí pé tÁtìkù bá débẹ̀, àwọn èèyàn ẹ̀, olóyè Sunday Igboho ló máa kọ́kọ́ ní kó go after, torí pé wọn ò nífẹ̀ẹ́ bí àwọn Fúlàní ṣe ń pa wá, tá à ń defend ra wa, tó lóyè Sunday Igboho ń bá wa lé wọn padà. Wọn ò nífẹ̀ẹ́, torí pé ó wà lára agenda Fúlàní láti wipe gbogbo ẹni tí ó bá ti agree pẹ̀lú àwọn, káwọn wipe gbogbo wọn, káwọn dẹ̀ take over. Agenda wọn nìyẹn, pé bàbá bàbá àwọn Usman Dan Fodio ló ní Nàìjíríà, estate àwọn ni, ayálégbé làwa Yorùbá àti Ìgbò. Ṣùgbọ́n ẹni tó bá sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí àwọn jọ make Fúlàní agenda come true, àwọn jọ máa jẹ́ ọmọ ilẹ̀ Fúlàní. Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yà tó kù máa sọ identity wọn nù, wọ́n á hold on to Fúlàní, a máa sọ Fulfulde tàbí ká máa sọ Arabic. Ọmọ Yorùbá, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Bàbá wa Ọbásanjọ́, a gbọ́ kí bàbá ní láéláé irú ẹ̀ gbọdọ̀ ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo táwọn ń sọ látijọ́ yìí, àwọn act nítorí pé ọwọ́ wa ò tí tẹ̀kúdà. Bá ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní bàbá sọ pé àwọn act ni, pé torí pé kò tí ì sọmọ tó le, kò dẹ̀ tí ì sí leader tó le tó lè make dream Yorùbá come to true. Wọ́n ní kò sí àwọn nìkan o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn politician àtàrí tó ń support Fúlàní. Kò ń ṣe pé wọ́n ń dìídì support Fúlàní, wọn ní choice ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti kówó jẹ, ti wù àdọ̀tí sẹ́yìn. So táwọn bá náà fẹ́ bá Fúlàní fa anything nísìnyí, ẹ́ wọ́n á bẹ̀rẹ̀ sí ní tọ́ bá wọn nídìí ṣe oríṣiríṣi nǹkan. Nǹkan yìí náà ní gbogbo wa mọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún wa ní president bíi bàbá Tinubu tó ń bá wa dìpẹ̀ láwọn Fúlàní. As a matter of fact, wọ́n ní bàbá Ọbásanjọ́ sọ pé Peter Obi kò lè ṣe one quarter kan tí bàbá Tinubu ń ṣe yìí. Wọ́n l'Àtìkù kò tiẹ̀ ní try ẹ̀, ń táwọn èèyàn bá fẹ́ ló máa ṣe, pé níbi tí Nàìjíríà dé nísìnyí, kò gbọ́dọ̀ any mistake kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ débi pé a máa sọ pé wọ́n gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu. Tó bá fi lè yọ bàbá Tinubu kúrò ńbẹ̀, Yorùbá jẹ, Yorùbá jẹ, Yorùbá jẹ, Yorùbá jẹ ṣégè nínú ìyà. Yorùbá máa jẹ ṣégè nínú ìyà. Wọ́n ní tá a bá mọ̀ nǹkan tó dáa fún wa, èyí tí gbogbo wa tá à ń bára wa jà, tá à ń ṣoríṣiríṣi yìí, ká lọ tọwọ́ ẹ̀ bọlẹ̀, ká wá gbogbo ọ̀nà láti make sure. Wọ́n ní tí àwọn bá ń support bàbá Tinubu, kò yẹ ká mọ̀ kó ti lọ fà, kò yẹ ká mọ̀ kó ti rìn jìnnà. Wọ́n ní pé mélòó ló kù táwọn fẹ́ lò láyé sí yìí, pé so táwọn ò bá dúró tí àwọn èèyàn àwọn nísìnyí, ìgbà wo làwọn fẹ́ dúró tì wọ́n? Tó pọ̀ pé ká wọjọ́ orí àwọn, mélòó ló kù? Orí ọ̀fẹ́ ló kù táwọn dúró dè, báwọn ń ṣe ọmọ òkùnkùn, báwọn ń ṣe ọmọdé. So lásìkò yìí, àwọn fẹ́ dúró ti Yorùbá, Yorùbá sì gbọdọ̀ dé èbúté ògo. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ tó pọ̀, wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n ní kọ̀kọ́ tún ṣẹlẹ̀ lọ́sùn tó yà wọ́n lẹ́nu. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n gbé mọ́tò fún Ìrù Ẹkùn, wọ́n ní àwọn sì ní nǹkan tó pọ̀ táwọn fẹ́ ṣe fún Ìrù Ẹkùn, to be sincere, but ìyẹn ò ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Now, Ìkan nínú àwọn commander wa, wọ́n ṣe kọ̀kọ̀ lánàá tó ya gbogbo ayé lẹ́nu. Wọ́n ń pe commander wa yẹn ní Commander Awọ́rò, Awórò Ìgbòho. Wọ́n wà ní àwọn special squad Ìgbòho, wọ́n dẹ̀ tún jẹ́ commander fún Ọ̀ṣun State. Fúlàní kan ó da màálù wọ inú oko olóko, ó wá ń gé pákí, ó yọ àdá, ó ń gé gbogbo ewé èrè oko yẹn, ó ń ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ kí màálù lè, màálù dẹ̀ jẹ gbogbo ẹ̀ tán pátá. Àwọn màálù yẹn ń jẹ lọ́wọ́ ní ara ròfẹ́ tó lóko ló lọ bẹ̀, ló dẹ̀ bá wọn bẹ̀. Ó ṣe fídíò, ṣe gbogbo ẹ̀. Fúlàní yẹn dẹ̀ gbà pé òkè òun máa padà san gbèsè 200,000. Ó gbà pé òun máa san, òun máa ṣe bọ́ọ̀ máa ṣàwọ̀. Nígbà tó dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn fún wọn tán, tó máa di ijọ́ kejì, bí Fúlàní yẹn ṣe kọ́ ọlọ́pàá dé nìyẹn o. Ó bá ní kó máa ṣa gbogbo àwọn àgbẹ̀ ni wọ́n ṣà. Àmọ́ torí pé Commander Awórò ìṣọmọ àlè, ó jáde tán, ó yarí pátápátá pé ẹ kò gbọ́dọ̀ ṣe, kó tú wọn kíákíá kíákíá, ẹ tú àwọn bàbá wa sílẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run dẹ̀ ṣe bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní para àwọn ọlọ́pàá yẹn dẹ̀ a gbọ́ pé wọ́n release everybody, bí àwọn ọ̀rẹ́ tí release ọ̀tọ́ mi bọ̀ wá gbọ́ pé wọ́n release àwọn èèyàn. Can you imagine? Ẹ wo agbára táwọn Fúlàní lò, ẹ wo agbára tí wọ́n ń lò. Ó bá kó èèyàn jẹ́, ó ṣèlérí pé wàá sanwó, wọ́n dẹ̀ fi ẹ́ lẹ̀, ó wá padà lọ police station, ọlọ́pàá dẹ̀ tẹ̀lé ẹ, ó wá nawọ́ sáwọn àgbẹ̀, ó nawọ́ sáwọn èèyàn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣá àwọn èèyàn nílùú tó lọ́ba tó níjòyè tí bàbá wa ní ìrìṣà wà. Gbogbo ẹ commander wa yarí kọ́lẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́ Ọlọ́run dẹ̀ jẹ́ kí gbogbo ẹ lọ peacefully. Bàbá Ọbásanjọ́ sọ pé nǹkan yẹn ju àwọn lójú, pé látijọ́ tí Fúlàní crisis ti ń ṣẹlẹ̀ kí ìrẹ̀kùn tó dé, pé kò kì í rí bẹ́ẹ̀, ẹ̀mí á ti ṣòfò, oríṣiríṣi kan á ti ṣẹlẹ̀. Wọ́n ní but commander yẹn curb everything with maturity. Ìyẹn commander Ọ̀ṣun Awọ́rò, Mr. Abiodun Awọ́rò, mo mọ̀ wọ́n dáadáa, a sì jọ ríra, a sì ríra lánàá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, a sì ríra lánàá, a ti sọ̀rọ̀ gan lè ní lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló tún ṣẹlẹ̀ tá a lè fi pẹ̀lú máa sọ lórí afẹ́fẹ́, but ọmọ Yorùbá, a kú oríire, ìgbà ọ̀tun ti dé. Ṣé mọ̀ pé ohun tí Commander Awórò ṣe yìí, tó bá jẹ́ pé àsìkò gbà tí Buhari wà ńbẹ̀ tàbí ẹ̀yà míì wà ńbẹ̀, a lè ṣe. Tó bá yarí, wọ́n á gbé, wọ́n á tún lọ tì mọ́lé ni, wọ́n á lọ tì mọ́lé mọ́ àwọn tí wọ́n ti gbé tẹ́lẹ̀. Wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ṣe gbọ́ pé ìlú ẹkùn Fúlàní yẹn gan dì ní àwọn ọlọ́pàá pé òun ò sọ̀rọ̀ kan fún wọn, òun ò sí, òun ò mọ̀ wọ́n rí. Ó tún fẹ́ máa rojọ́ àwọn ọlọ́pàá lẹ́sẹ̀. Ìwé ẹkùn àní ìwé ẹkùn kúrò ní wọ́n ní ewé ń jẹ́ egbò ń jẹ́. Ọ̀wọ́n dáná, kí lẹ̀ ń sọ yìí? Ìwé ẹkùn, orúkọ yẹn ń ṣe orúkọ tó kọ̀ déédéé sọ. Ifá ló bí ìwé ẹkùn. Ifá arínúróde ló bí ìwé ẹkùn. Ifá agbára, Ifá owó, Ifá ọlà ni. Ìbẹ́ gbọ́ tí wọ́n sọ lọ́dọ̀ bàbá wọn ní ìṣà, ó ṣe ṣeréṣeré. Ṣé òkú yìí sì ní kí bàbá wa Ọọ̀ni náà tó tẹ́wọ́ gbà ìwé ẹkùn, tó dẹ̀ sọ bàbá tó sọra wọn di bàbá ìwé ẹkùn, pé ìwé ẹkùn yìí ó, àwọn ni bàbá àwọn o ní bàbá ìsàlẹ̀ ìwé ẹkùn, àwọn fíra àwọn ṣe bàbá ìwé ẹkùn láti ní ìlọ. Wọ́n lè ṣàdúrà, wọ́n ṣe dáadáa, wọ́n fún wa lọ́dẹ̀ million, tún gbé mọ́tò fún wa chácháchá. Mọ́tò tó gbé fún wa, Tacoma Toyota, ó ń sá six plug ní. Mo fẹ́ lè sọ pé kò lẹ́gbẹ́, ó ń sá, ó ń sá, ó ń sá jágbánu eré. Ọmọ Yorùbá, adúpẹ́ lọ bàbá wa, bàbá wa ní ìṣà. Ọ̀rọ̀ yẹn gan àti ẹ̀ kí bàbá wa ní sí tí ogun ẹ̀ fi yanjú. Tó bá jẹ́ tẹ́lẹ̀ ni á ti lọ máa rá bàbá pẹ̀lú ẹ̀ náà, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ṣé wá rí i pé wíwà bẹ́ẹ̀ jọba Tinubu wà bẹ́ẹ̀, táàbà tí gba orílẹ̀-èdè Yorùbá, tílẹ̀ Yorùbá yìí ti pín ẹ ṣe jẹ́ ká sowọ́pọ̀. Ẹni tó dàbí gílọ́gbẹ̀yìn, ẹ má jọ yọ kúrò. Tó bá ilé yọ ìgbìtọ́ àwọn ìkọlà máa wí o, á jẹ́ ṣígẹ̀núyà. Ṣé wọ́n dáká jẹyà nígbà tá l'opportunity láti ta lè lò láti má jẹ́ kí àyè jẹ wá mọ́?
Lóòótọ́, tó bá lọ ọdún 4 wọn, ṣé wọ́n ní kúrò ńbẹ̀? Wọ́n á kúrò ńbẹ̀ bọ̀kọ́dún 4 yẹn tó pé. Ṣe gbogbo alámọ̀ tó ń jàmbá Tinubu, gbogbo alámọ̀ pé ẹ fìyẹn lẹ́fọ̀ọ́ lọ́run. A ní bàbá yìí ní last president Nàìjíríà, eré lè rò pa ìṣe ni. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn Fúlàní náà ṣe ń lérí, tó ń múra ogun, tó ń fojoojúmọ́ sọ pé sẹ́ẹ̀ láyé kò jọ àwọn ń lọ ni àwọn ń lọ kọ́ máa lọ. Ta ń dì wọ́n mú? Ta ló dì wọ́n mú? Èmi mo dì wọ́n mú nàbẹ́yìn lẹ dì wọ́n ṣáà ní kọ́ máa lọ ni. Tó bá lo ara wọn bọ́ǹbù lọ́wọ́ ni. Ẹ̀gbọ́n tí ó bá Tinubu bọ́ sọ ni wọ́n ní tíwájú bá ṣe lò yá sí padà sí ká máa sọ pé àwa tí àti ẹ̀sìn position kankan ó tẹ́ wa lọ́rùn. Àwọn bàbá Fúlàní, wọ́n ti lọ ń ṣe closed door meeting káàkiri lórí bó ṣe fẹ́ gbogbo ọ̀nà lọ́ọ́ fi bàbá Tinubu kúrò. Wọ́n ti plot kù, kò work. Wọ́n fẹ́ poison bàbá Tinubu, kò work. Gbogbo ọ̀nà tó ń lò, wọ́n ń bá bàbá Tinubu wájú ni. Ọmọ Yorùbá ní bàbá Tinubu, bàbá ń bàbá bàbá tó pẹ́sẹ̀ tó fi múlẹ̀ ju 15 lọ, ká máa sọ pé méjì lásán tẹ̀yìn kọ́ fi múlẹ̀. Iwájú, ẹ̀yìn, ẹ̀gbẹ́, ọ̀tún, òkè, ilẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti fi ẹsẹ̀ fi múlẹ̀. Bàbá Tinubu, máa báṣẹ́ rẹ lọ. Bàbá Tinubu, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn. Tinubu, máa báṣẹ́ rẹ lọ. Ọmọ Yorùbá, mo máa ń sọ lórí tí bàbá Tinubu sì ń ṣe yìí, ẹ jẹ́ kó máa bá lọ. Ó wá nídọ̀lá kí n jáde kí n against wọn, torí mi ò ṣe politician, mi ń ṣe APC, mi ń ṣe PDP, mi ń ṣe ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. I'm an activist. Tabarò tọrọ ká sọ. Gbogbo ìlú 10 tó lè Sunday Igboho gbà ní Kwara, ìtọ́ fagídí gbà kúrò lọ́wọ́ àwọn Fúlàní, ṣe rò pé tí ó bá ń ṣe Yorùbá ló wà níbẹ̀, tí ó ṣe Sunday Igboho lè rí ẹ̀ ṣe pẹ̀lú pé gómìnà ní kó máa wọ Kwara, kó máa wọ gbogbo ẹ̀? Ojoojúmọ́ níwèé ẹkùn wọ Kwara, tó ń wọlé, tó ń jáde, tó ń lé àwọn Fúlàní dànù, tí gómìnà lè ṣe kankan sí. That is power of the president. So ẹ sọ fún mi, tó bá lé president wa kúrò, tó jẹ́ èèyàn wa, tó sowọ́pọ̀ pẹ̀lú wa, tí irú General Olúṣẹ́gun Ọbásanjọ́ fi sọ pé àwọn wà pẹ̀lú Tinubu, àwọn wà pẹ̀lú Sunday, eré rẹ̀ pé ní kò ń ṣeré. Tí wèmí yìí náà tí mi tiẹ̀ fẹ́ gbórúkọ Tinubu, tí mo fi ń sọ ohun tí mò ń sọ yìí, tí mo dẹ̀ fi Ọlọ́run tí mo fi gbèsè ayé mi búra fún yín pé mi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ anybody, tí mo dẹ̀ ń sọ̀rọ̀ wọn dáadáa báyìí, tí mi dẹ̀ gbowó, ó jẹ́ kẹ́ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tí mi lè sọ síta. Wọn bá tí mo sọ yìí gan-an kò yẹ kí n sọ tó bẹ́ẹ̀, bọ̀kẹ́ lè mọ̀, torí àwọn kan ti ń get it wrong àti rí àwọn tó ń attack mentor mi Ọláyọmí Kóìkì. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Tẹ bá mọ tí Kóìkì mọ̀, tẹ mọ tí mo mọ̀, ojoojúmọ́ lẹ máa fi Tinubu kọrin. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ mọ̀ pé agbára tí ìwẹ̀kùn lò sí agbára presidency ni ká fi make sure pé à ń dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ kàn imagine ìsìn kí ọba Tinubu tún wá lò 4 years míì láàrin 8 years wọn yẹn, ẹ mọ̀rú heavy security tó ti máa wà fúnlẹ̀ Yorùbá, débi pé tí wọ́n bá jẹ́ last president gan, at the end of the day, oníkálukú akẹ́kọ̀ọ́ ẹ̀ sọ́wọ́, á lọ jórúkọ yìí àti bàbá ẹ̀ ní. Ó better ju kí Peter Obi kó débẹ̀ lọ. Tí Peter Obi bá jẹ president lè ní, àwọn northern elders wọn á tọ́ ọ̀bọ̀ lọ́pọ̀lọ́, wọn lè bíire, kò lè play politics Tinubu play yìí. Ẹni tó bá lè play politics yìí nìkan ló lè face àwọn Fúlàní. Ẹ sọ fún mi, ta ló kájú ẹnu àwọn tí wọ́n pariwo? Ṣé Ṣèyí Mákindé ni àbí ta ni? Ṣèyí Mákindé tí wọ́n lọ ṣèkọlù sí state ẹ̀, tí wọ́n tún ń threat ẹ̀ tán, àmọ́ tí ó lè sọ̀rọ̀ síta, ṣé òun wà lè máa ní kó jẹ president? Ẹ kò fẹ́ fìyà jẹ Yorùbá ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ kò fẹ́ fìyà jẹ àwa mẹ̀kúnnù tájọ́ ọmọ Yorùbá ni. Yes, confam, mo sọ fún yín lè ní. Ẹ wò ó, kí tó bọ́ sí ìpele kejì, ẹ kà sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura. Láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin kẹyìn ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin ò bá ṣe dáadáa, ìwọ tí o bá ní arthritis, prostate cancer, ìwọ tó lè tí ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún ìyá wa, ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Any type of bí àpò ọmọkùnrin ò tí ti ń lọ báyìí, tàbí ẹ ti dàgbà tí ọkùnrin tí ò wà gbérí mọ́, ẹ pè Láàólà Bitter Tea. Wọ́n fẹ́ sọ fún yín, àdírẹ́sì ṣọ́ọ̀bù tó wà nínú advert yẹn ó ti change, so ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kẹ má lọ sí àdírẹ́sì yẹn mọ́. A máa gbé new address wá fún yín, but phone number tó wà lórí ẹ̀ yẹn is still genuine, òun náà sì là ń lò up till now. Ọmọ Yorùbá, a kú oríire. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n torí ìrù ẹkùn, wọ́n torí olóyè Sunday Igboho, wọ́n declare support fún Tinubu. Ó jẹ́ kẹ́ mọ̀ wípé tí Tinubu ò bá sí ń bẹ́ẹ̀ mọ́, ó ṣeé ṣe àwọn olórí burúkú tí wọ́n máa ń tọwọ́ bọnú ẹgbẹ́ káàkiri, tó máa ń fa ẹgbẹ́ ya, wọ́n lè fa ìrù ẹkùn náà ya. Wọ́n tẹ̀ lè ṣe òfin báwọn fẹ́ gbọ́n tó jẹ́ ìrù ẹkùn mọ́. Kí la fẹ́ ṣe? Ṣe bí òkè, ẹ wo tó ṣe tí wọ́n ṣe fún OPC, ẹ wo tó ṣe fún OPC. Bó ti jẹ́ pé àwọn yẹn náà àṣejù wọn pọ̀ nígbà yẹn, kọ́ gbàyàwó èèyàn, kọ́ pa ọkọ, kọ́ ṣoríṣiríṣi pàpàpàpàpàpàpà, nǹkan tó papọ̀ nǹkan gbà yẹn is too much, but ìrù ẹkùn ẹgbẹ́ ọmọlúwàbí ni. Ohun táwa dẹ̀ ń ṣe kò tẹ́ àwọn Fúlàní lọ́rùn, torí àwọn bàbá wọn gbogbo lọ orchestrate gbogbo ìkọlù, ìgbéni, ìjínigbé, ìpànìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀nà tí wọ́n dẹ̀ ń gbà wọlé, ìrù ẹkùn ti block ẹ̀. Ìyẹn ní Reserve Forest Ọ̀yọ́, Old National Park. Tẹ bá débẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí, ìrù ẹkùn kún bẹ̀ bí omi ni, wọ́n bí èèyàn dà. President wa ti sọ, wọ́n ní gbogbo àwọn security, any terrorist tẹ bá ti rí, ẹ bẹ́ẹ̀ ṣe ń rí báyìí, ẹ dàbọn bò, ẹ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Twitter side, gbogbo ibi tó máa ń gbà ní ìrù ẹkùn ní olóyè Sunday Igboho ṣe kí ni wọ́n ti fi àwọn ọmọ sí. Òun lè ṣe rí i pé wọn ò lè wọnú Ọ̀yọ́ mọ́, wọn ò lè gba ọ̀nà tó ń gbà yẹn mọ́. Tó bá dẹ̀ ti gba ọ̀nà yẹn, tó bá gbà àárín ìlú, súyà ni wọ́n. Káì, kí lẹ̀ ń sọ yìí? Ìgbòho is working. Torí ẹ̀wọ̀n ìwé wọ́n tó máa ń sọ pé Ìgbòho kàwé, Ìgbòho kàwé, bó ka ọgbọ́n orí ohun tí Ìgbòho kà, tẹ́lẹ̀ mi bá kà náà, sọ pé Ìgbòho kàwé ẹ, ó lè ti dìdàkudà. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ló fi ọgbọ́n yẹn síbẹ̀ fún Ìgbòho, ó jẹ́ kó rí wọ́n gbé, ó gbé làákàyè yẹn, wọ́n lè rí lò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìwọ tó bá sọ pé Ìgbòho ò mọ̀ ṣe, ìwọ náà jáde kó ṣe tiẹ̀. Ṣe bẹ́ẹ̀ náà ti sunkún lọ gba mọ́tò báyìí. Àwọn OPC, wọ́n ti sunkún lọ bá Ṣèyí Mákindé. Ìyẹn ya gbé Mitsubishi fún ọ. Ṣe mọ̀ pé yàtọ̀ wà láàrin security van àti van tó kọ́ fi ń kó yẹ̀pẹ̀, pick up tí wọ́n fi ń kó yẹ̀pẹ̀, tó fi ń kó kinní òun lọ fún wọn. Ìyẹn lè fi máa mọ̀ pé jagunjagun yàtọ̀ sí jagunjagun. Ṣèyí Mákindé mọ̀ pé Gani Adams kì í ṣe jagunjagun, torí ẹ̀ ló ṣe gbé Mitsubishi fún wọn, pick up. Bóyá wọ́n lọ sí àwọn Olókun festival, wọ́n á lè fi kó iṣu, wọ́n á fi kó epo, wọ́n á fi kó ògógóró, àwọn nǹkan tó máa lò ní venue yẹn, wọ́n á fi kó. Kọ́ lọ́ má ṣe wá ní alábàárù. So mọ́tò yẹn dàbí alábàárù fún wọn. Ìtí wọ́n ẹ̀ṣẹ̀ máa lọ ń gba mọ́tò tá máa bá wọn kó ògógóró, Kó nǹkan nǹkan tó máa ń lò, wọ́n ti fún wọn ní mọ́tò àbábá wọn kẹ́rù, mọ́tò akẹ́rù lọ fún wọn. Kò ṣe Hilux. There is difference between Hilux and pickup. Pickup lọ fún wọn. Ẹ lọ́kẹ́ lọ wò, kò ṣe security motor tó jáde tó ń sọ pé ẹ àwọn yàtọ̀ sẹ́ni tó dọ̀bálẹ̀ gba mọ́tò. Káwò governor Ọ̀yọ́ tó ṣe kíní kò ṣe ní wá fún yín, ṣe bọ́mọ̀ ìyá ní yín. Ká ní pé bóyá mi ò sọ ọ̀rọ̀ tí ò dá nípa OPC, ká ní pé OPC náà, ká ní wọ́n jà fitafitafita tí wọ́n ṣe bí akíkanjú, Hilux ní Ṣèyí Mákindé náà bá fún wọn. But Ṣèyí Mákindé wà láti wà sincere. Ká ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó jáde, tó jáde tán, tó defend Ọ̀yọ́, tó defend àwọn tó fi jà Ààrẹ Ọ̀nà Kakanfò ní Hilux ni wọ́n bá gbé fún bọ̀. Wọ́n gbélé fún wọn tí wọ́n mọ̀ pé àwọn tó ń kó káàkiri bí àwọn àbókí, bí àwọn tí wọ́n tiẹ̀ ìná, wọ́n á load ara wọn sẹ́yìn ẹ̀, wọ́n á load ara wọn bí àlùbọ́sà, toró níye èèyàn tó lè wà ní Hilux. Jagunjagun dẹ̀ ló ń lò, ẹni tó bá jẹ́ warrior ló ń lò. Àṣọ àwọn celebrity tí wọ́n ń lò normal normal security van ní Hilux. Yes, wọ́n gbé mọ́tò tí wọ́n fi ń kó àlùbọ́sà fún Gani Adams, tó wọ́n mọ̀ pọ̀ like party. Tó bá ti fẹ́ lọ sọ́jà sí ṣẹ́mọ̀, from January to December náà wọ́n fi máa ń ṣe party. Wọ́n á lè fi load rice, wọ́n á fi load àlùbọ́sà, wọ́n á fi load tomato, wọ́n á fi load ẹ̀ sílé. So wọ́n á kọ̀ lọ máa mú tó bá ti ń ṣe party. Governor Ṣèyí Mákindé make it easy fún wọn ni. Now ẹ ká fi tiwọn torí títí wọn yẹn àmọ́ ni kò mẹ́wọ́n rárá. Ọmọ Yorùbá, ẹ má wò mí ràn o, ẹ má wò mí ràn o, ẹ support mi o. Mo sọ fún yín, èmi Mass BTV, àwa náà nídìí mọ́tò tí bàtà àwọn crew mi ta lè máa lò. Ẹ̀yin tẹ́ bá ní mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, ẹ fẹ́ kọ́ tọ́rẹ̀ mi ní mo fẹ́ máa fi gbé olóṣù àbí kí n máa fi gbé obìnrin àbí ìrọ̀wọ́ káàkiri. No, tó ẹ̀mí sọ pé mi ò mind any type of car, kó ṣàjẹ́ mọ́tò tó lè rìn long distance, ó tán. Tó bá jẹ́ six plug ìgbẹ́nu mi, kò bá jẹ́ irú Hilux tí bàbá wa Ọ̀nìrìṣà tó fún Ọ̀ṣun State, Takuma Hilux yẹn, bó jẹ́rú ẹ̀ náà ni inú mi á dùn. Yes, bó jẹ́rú ẹ̀, inú mi á dùn. Màá mọ̀ pé lẹ́yìn tá a bí mẹ́fà bá wà ní mọ́tò, tá a ń ra wa mọ́nu mọ́tò, táwọn mẹ́rin wà lẹ́yìn, táwọn àbí méjì wà níwájú, àwọn bíi 10 lè wà lẹ́yìn mọ́tò wa, àtúntò kó àwọn èèyàn lọ sí ibi tá a bá ń lọ. Adẹ̀jà yára pa. Tí ó bá tiẹ̀ jẹ́ yẹn gan, ẹ lè ra àìmọye míì tí ẹ lè fi support mi. Ẹ má wò mí ràn, ẹ ṣíjú àánú wò mí, ẹ support mi. Kò sí nǹkan tẹ́ fún mi tó pọ̀ jù, kò sí nǹkan tẹ́ fún mi tó kéré. Ẹ̀yin tó bá dẹ̀ kí bí ẹ fẹ́ support wa financially ní 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Adémáyé lóye ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí fẹ́ bá wa sọ one or two, ẹ pè mí sórí +229 01. Ẹnìkan ní kí n tọ́ka nọ́mbà yẹn pé ok, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lálẹ́ máa rí bẹ́ẹ̀. Account number and my phone number is +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Odò àgbò àkóní gbé ọ̀dàlẹ̀.